Mo ti dúpẹ́ lọ́wọ́ wọn, pàápàá àwọn ẹgbẹ́ ìyá mi, ẹgbẹ́ oore ọ̀fẹ́. Mo ti lọ dúpẹ́ lọ́wọ́ mi, mọ̀ pé wọ́n lè pọ̀ tó yẹn. Bákan náà, àwọn Young Men Christian Association, èyí tí ń ṣe ẹgbẹ́ bàbá mi, àwọn náà tó wá gbárùkù ti ẹgbẹ́ oore ọ̀fẹ́. Wọ́n wá bá wa ṣe àjọyọ̀. Nígbà tí wọ́n gbọ́ pé a máa ṣe ìrántí ìyá wa, àwọn náà fúnra wọn wá. Inú wa dẹ̀ dùn. Mo ti lọ dúpẹ́ lọ́wọ́ wọn pé ọjọ́ wọn á túbọ̀ dalẹ̀, wọ́n á pẹ́ fún wa, wọ́n á rò wá gbó, wọ́n á rò wá tọ́. Torí àwọn ẹgbẹ́ àbúrò mi náà wọ́n wà, wọ́n wá àti dúpẹ́ lọ́wọ́ wọn. Torí téèyàn ò bá nífẹ̀ẹ́, èmi Sátidé, ẹlòmíì ń lọ síbi ọjà, tí wọ́n bá nífẹ̀ẹ́ wọn ní wá. Ṣùgbọ́n wọ́n pinnu láti wá, wọ́n á yẹ wá sí. Inú mi dẹ̀ dùn. Olúwa náà á bá mi tún ilé àtọ̀nà wọn ṣe. Àgbà wọn á túbọ̀ dalẹ̀ lágbára Jésù. Ọmọ wọn náà á tọ́jú àwọn náà lágbára Kristi. Àwa kẹ̀ tá à ń ṣàjọyọ̀ ìrántí ìyá wa, Ọlọ́run jẹ́ pé ọjọ́ wa náà kó túbọ̀ dalẹ̀.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè lọ́jọ́ èní ní orúkọ Jésù Kristi, ọmọ rẹ̀ nìkan ṣoṣo ti Nazareth, pé ó jẹ́ kí èní kó ṣojú gbogbo wa. Ibi tó kù sí, mo mọ̀ pé Ọlọ́run ti sọ pé nínú ohun gbogbo náà ká ṣáà máa dúpẹ́ ni. Torí náà mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ èní tó bá wa jẹ́ kó ṣeé ṣe fún wa láti tún ṣe ìrántí màmá yìí ní àkàntún. Àti mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, aládùúgbò tó tiẹ̀ yẹ pé àwọn tí àrántí sọ fún, wọ́n á tún gbé, wọ́n á tún gbọ́, wọ́n tún wá. Olúwa bá mi fún wọn ní ẹ̀san rere o. Ọlọ́run nìkan ṣo ló lè bá mi dúpẹ́ lọ́wọ́ everybody, including the church, the ministers of God, friends, neighbors, well-wishers. Gan gidi, Olúwa pẹ̀lú gbogbo wa o.
A dúpẹ́ gidigidi torí ó jẹ́ kí ayọ̀ wa kó kún lẹ́nu pé àwọn ní àwọn tó ní ìfẹ́ màmá, tó ń rántí màmá, tí wọ́n lè fi gbogbo nǹkan tó ń ṣe lẹ̀ láti wá ẹ̀họ́nà màmá lẹ́nu. Ọlọ́run ọba aláàánú á máa wà pẹ̀lú wọn, á jẹ́ kí ọjọ́ ìyẹ́ tiwọn náà kó rí báyìí, kó ti ju báyìí náà lọ. Àpáyọ̀ la máa bára wa ṣe wọn láti ṣe ìrántí ìyàwó mi tí ò lè wá lẹ́nu. Wà ọkọ ẹ̀ wà níbí, but kò sí bí physically. Òun náà ń yọ̀ fún gbogbo rẹ̀ torí òun náà ó witness life and the care of mama. So on behalf of her, èmi náà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe, ó ṣe orí ẹ̀ gbígbé láyé wa. And on behalf of my twin brother Taiwo Babatunde Ogunsoya and his family tí wọ́n lè sí níbi lọ́jọ́ ní, àtàwọn ọmọ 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 tó wà ní London, a dúpẹ́ lọ́wọ́ Jésù pé ire ọjọ́ ìní a máa bá wọn gbé títí ọjọ́ alẹ́ wọn. Ayọ̀ a máa jẹ́ tiwa o nígbà gbogbo. Ire ire a máa jẹ́ tiwa, a máa gbúrò ara wa láyọ̀ àtàlàáfíà.
For members of families who are not here, I'm sure it's for a wonderful reason and they are here with us in the spirit. But I do want to say that it's actually a great privilege to be here. I'm enjoying a wonderful time, a time of the reunion with every member of my family, a time with friends and neighbors and everyone who believed and glorified God for the life of our grandmother. So I just want to encourage them that we take out of what we've seen today to live a life that will glorify God and that will be celebrated even after us.
Mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó wá láti ìlú òyìnbó, láti Amẹ́ríkà, láti Germany. Èmi gẹ́gẹ́ èmi bí èèyàn kan, Amẹ́ríkà mo ti wá. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run mú èmi ṣẹ. Ó dájọ́ ọjọ́ kù, Olúwa ṣe ọjọ́ náà ní ọjọ́ ire. Ìlú gbogbo èèyàn rójú, wọn ráyè, wọ́n fi wọ́n bá wa yọ ayọ̀ náà láti Àbújá, láti gbogbo ibi tí wọ́n bá ti wá. A dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe é, wọ́n gbàdúró tì wá. Àwọn náà, lórúkọ Jésù, Olúwa ò ní fẹ́ ẹnìkankan sílẹ̀. Olúwa máa di ilé àtọ̀nà olúkálùkù wa mú lágbára Jésù. Ìfẹ́ tí wọ́n fi bá wa lò, Olúwa Ọlọ́run ọba ìfẹ́ á máa bá mi fìfẹ́ bá gbogbo wọn lò lágbára Jésù. Olúwa ò ní fẹ́ ẹnìkankan sílẹ̀ lágbára Jésù. Both at home and abroad, I say thank you for everything. God bless and mo dúpẹ́ o, ẹ ṣé o.